Ṣe rí ọ̀rọ̀ Ṣèyí, Governor Ṣèyí Mákindé àti Oríyọmí Hamzat pẹ̀lú olórí Naomi ni mo fẹ́ sọ̀rọ̀ sí. Àwọn èèyàn ń give comment pé ọ̀dàlẹ̀ ni Ṣèyí Mákindé, Ṣèyí Mákindé ṣùgbọ́n ọ̀rẹ́ lóhun àti bí òun àti Oríyọmí Hamzat ọ̀rẹ́ ni wọ́n. No, you don't have to think that way in this situation, please. Ṣèyí Mákindé is our governor, for crying out loud. There is nothing else that I expect ju nǹkan tó ń ṣe yìí lọ, because I think people that are talking, they are like, ẹ mọ̀, illiteracy is a disease for real. I won't lie to you. If you are learned, you should know that this man is the head of state. He's our governor in Oyo State. So do you expect a whole 35 children to just die like that and he will not talk or he will not do anything about it? Please, ẹ jọ̀ọ́, tán bá máa béèrè, tí federal máa béèrè lọ́wọ́ anybody, ṣé Oríyọmí Hamzat náà máa lọ bá? Is it not that same Ṣèyí Mákindé, our governor, kọ́ náà máa lọ bá pé, "Okay, what happened in your state? What step have you taken?" Eh? So àwọn sọ̀rọ̀ bí aláìmọ̀ kan pé ẹ ọ̀dàlẹ̀ ni. And moreover, it is not as if they have give judgment. They are still on trial. Nǹkan tó ṣe ó dìú fún kán pè wọ́n jókòó, kán bí wọ́n, what are the steps tẹ́ take kẹ́ tó gbé gbèsè, kẹ́ tó ṣe nǹkan tẹ́ ṣe yìí? Kí làwọn gbèsè tẹ́ gbé kẹ́ tó ṣe? Wọ́n gbọ́dọ̀ bí wọ́n. Inú answer wọn, inú ìdáhùn wọn, tí wọ́n bá dáhùn ẹ, nǹkan tí trial mean nìyẹn o. They are investigating the matter. Inú ìdáhùn wọn, tó bá wá fi sílẹ̀ pé nǹkan báyìí la gbé, ìgbésẹ̀ tá a gbé lélẹ̀, tó bá wá rí nínú ìdáhùn wọn pé ok, ìgbésẹ̀ tẹ́ gbé yẹn ò tó, àbí ìgbésẹ̀ tó tẹ́ gbé yẹn kọ́ ló yẹ kẹ́ gbé gẹ́gẹ́ bí èèyàn tẹ́ jẹ́ láwùjọ, ẹ get ẹ̀hẹ́, wọ́n máa fìyà jẹ wọ́n tí ìyà bá tọ́ sí wọn. Meanwhile, in this situation sef, I don't think even if they jail them, ẹ imagine, ẹ kàn imagine pé Oríyọmí Hamzat ló wà ní condition tí Ṣèyí Mákindé wà yìí. Kẹ́ wá imagine bí kí Ṣèyí Mákindé wà ní condition tí Oríyọmí Hamzat wà ń sìn. Kẹ́ wá imagine, kẹ́ wo nǹkan tí Oríyọmí Hamzat máa ṣe. Have you forgotten? Oríyọmí Hamzat himself is a man of justice. He's a man that want justice for himself, for people of his state. So therefore, you cannot just expect kí nǹkan bẹ́ẹ̀ yẹn ṣẹlẹ̀ kó kàn jẹ́ kó lọ bẹ́ẹ̀ yẹn. Our governor cannot let it go like that. Nílùú tó lọ́ba tó níjòyè, kò sí governor náà tó máa gbà kí nǹkan bẹ́ẹ̀ yẹn lọ just like that. Meanwhile, a nípa à ń wá justice ní Nàìjíríà. Ẹ eléyìí ṣẹlẹ̀ ń sì torí pé ó bọ́ sọ́dọ̀ ẹni tá a like, àwọn sọ wípé ọ̀dàlẹ̀ ní Ṣèyí Mákindé. How is it ọ̀dàlẹ̀? How is it ọ̀dàlẹ̀? Ẹ jọ̀ọ́, ẹ sọ fún mi. He's our governor. You don't expect him to just keep quiet on this kind of matter. No. 35 children in Oyo State. Kí làwọn èèyàn ń ṣe? Báwo làwọn èèyàn wá ṣe? Ẹ ti ń tòṣèlú bọ kínní yìí o, because people are not thinking the way they should think, and it's ó ń bà mí nínú jẹ́ gan. Why now? Torí pé like Oríyọmí Hamzat, so you expect him just to go scot free? No. Later ẹ máa wá lò against Governor Ṣèyí Mákindé pé ẹ tó bá wá yá, tẹ́lómi náà bá wá ṣe àṣemáṣe, wọ́n máa ń ní ẹ ìgbà tó Oríyọmí Hamzat ṣe títẹ̀ ṣe bọ́ọ̀rẹ́ ẹ̀ ní tó gbé gbèsè kankan, ẹ máa fi yẹn judge. Ká tó wá rí ká tó fọ̀, there will not be justice again in Oyo State. Ẹ máa ìyẹn náà, àwọn náà àwọn máa wò pé òkè à torí pé mo ti ṣe lè ẹ̀mí ní lè ṣe báyìí fún party bí. Ṣé ẹ mọ̀ pé bí justice ṣe máa ń, àwa èèyàn gángan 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 là ń disrupt justice láti prevail. Àwa gangan fúnra wa ni, àwa gangan fúnra wa. Ẹ máa imagine nǹkan tí ẹ máà nìyí náà sọ, táwọn èèyàn àfà ni o, àfà ń sọ. Illiteracy is a disease o, is a big disease, I swear. Ah, if you are a learned fellow, you should expect a penalty for what they did. Ah, why don't you use a stadium? Why is it that you went to just a school that cannot even contain 1,000 people? Ẹ wá kó 5,000 children síbẹ̀. You should expect the worst. And it is not as if they are even wọn tí jail wọn now. They have not even given them jail, any jail time. They are still on trial. Wọ́n ní láti sọ̀rọ̀, ọ̀rọ̀ ẹnu wọn ló máa sọ, ló máa gbé wọn débi tó ń bá fẹ́ lọ, ló máa sọ bóyá máa free wọn ni o, bóyá máa release wọn on bail ni o, bóyá máa jail wọn ni o. Ọ̀rọ̀ ẹnu wọn ni. We should stop being biased. Let's stop here. I don't like what people are saying online. It's not good. Ah, ẹ ti ń tó òṣèlú bọ kínní. You are not saying Governor Seyi Makinde is ọ̀dàlẹ̀ ni, is a betrayer. Why?
Why? How is he a betrayer? Please tell me, how is he a betrayer? Tó bá ń ṣe pẹ́yìn gangan ni lẹ ní àrùn ọpọlọ, tọpọlọ yín ò pé, tí ò ṣiṣẹ́ dáadáa. How is he a betrayer? Ẹ lè fẹ́ justice in Nigeria, èèyàn ń tà láti sọ fún yín pé ọmọ 35 ò lè kú without. No, they should investigate better now. Ó yẹ ká ẹ mọ̀ pé tó bá jẹ́ pé kò sábòsí nínú nǹkan tí Oríyọmí Hamzat àti olórí Naomi ṣe, definitely wọ́n máa jáde ńbẹ̀ yẹn. But tábòsí bá wà ńbẹ̀, trust me, wọ́n máa jẹ̀yà iṣẹ́ wọn. That one no be say dem say kankan. It is not as if I hate Oriyomi Hamzat. I love him for what he is doing in Oyo State. I love him for that. But because I love him, mi wá kí wọ́n sọ pé justice must not prevail. Kí ló ṣẹlẹ̀? No, I can't do that. Ah, nílùú tó lọ́ba tó níjòyè, ọmọ 35 nǹkan máa kú, ẹnìkan kò tẹ̀ nílé dáhùn fún, kò possible now. Ẹ wo, you people should do better o. 2025 la wà, a máa jọ gbé gbóná fúnra wa. If you cannot appreciate Governor Seyi Makinde for what he is doing in Oyo State, you guys should just keep short. Governor wo láti ní tó ṣiṣẹ́ ní first term and he is doing better in second term again? You ẹ ronú yẹn. You people are not talking about that. You are not talking about rubbish. Ṣé bí ọ̀nà wo lẹ́lẹ́ wà gbà lọ́yọ̀ State mọ̀ ń sì tó jẹ́ main ọ̀nà state go state road tí kò dá mọ́ ní níbi? Ẹ lọ wo gate, ẹ wo Challenge, ẹ wo everywhere. The roads are not better. You guys are not talking about that. Ah, Ajímọ̀bí gan tó tẹ́ sọ pé ẹ ó tọ́ Ọ̀yọ́ State ṣe, ṣó ṣiṣẹ́ second term ni? Akálà ṣó ṣiṣẹ́ second term ni? Láti jẹ́ tí mo ti gbójú, I have never seen a governor working in his second term like this. You guys are not talking like that. You are not talking about that. You are not talking about oh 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 you don't betray your con. Is it betrayed? If you have not talked about àwọn ọmọ tó kú yìí, tí kò bá sọ̀rọ̀ bẹ́ẹ̀ bó ṣe sọ̀rọ̀ yìí, I will have called him a betrayer, because ó ti mí pé ó betray Ọ̀yọ́ State nìyẹn, because àwọn ọmọ tó kú yẹn, we don't know, lawyer may be out of them. Ẹni tó máa la Nàìjíríà kúrò lọ́wọ́ àwọn Nàìjíríà ruiners may be among them. You are not talking about. Ẹ wo ẹ̀yin people yìí, ẹ mọ nǹkan tẹ́ ń ṣe lọ́dún yìí o. Tèmi nìyẹn, ó dàbọ̀.